Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adeleke, ó mà ti fi ariwo bẹnu wípé kò sóòótọ́ nínú ìròyìn tó ń jà rìnrìn pé òun lọ bá Gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Àbújá, tó ń dọ̀bálẹ̀ gbalaja níwájú ẹ̀, tó ń fẹnu gbolẹ̀ níwájú ẹ̀, tó ń sì ń bẹ̀ wípé kó ṣáà má bínú, kó dákun, kó foríjì òun, kó sì parí ìjà tó wà láàrin àwọn méjèèjì. Ẹ̀rọ àti pé lánàá òde yìí, ìròyìn bẹ̀rẹ̀ sí ní jà lórí ẹ̀rọ ayélujára wípé Gómìnà Adémọ́lá Adélékè tìpínlẹ̀ Ọ̀ṣun ó lọ bá Gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Àbújá, tó sì bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀ ẹ́, tó ń dọ̀bálẹ̀ bí aláàmù níwájú ẹ̀ pé kó ṣàdáríjì òun. Ẹ ó sì rántí pé ìjà burúkú wà láàrin Gómìnà Adélékè àti Gómìnà Mákindé lórí àkóso ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá tilẹ̀ Yorùbá. Ẹ rántí pé olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún, Alhaji Atiku Abubakar, ó ní Gómìnà Adeleke ló ń ṣàtìlẹ́yìn fún tiẹ̀, ṣùgbọ́n tí Gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú gómìnà àná nípínlẹ̀ Rivers, Nyesom Wike, wọ́n ń gbógun ti Àtíkù gidigidi tí wọn kò ṣàtìlẹ́yìn fún, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Tinubu náà méjèèjì padà ṣàtìlẹ́yìn fún, èyí tó jẹ́ kí ìjà kó ṣẹlẹ̀ láàrin Adeleke àti Mákindé. Kódà lásìkò tí Gómìnà Adeleke tó ń sáré kiri láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó kọjá, níṣẹ́ ni Mákindé ò ṣèrànlọ́wọ́ kankan fún un pẹ̀lú bí wọ́n ṣe jọ jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá tí ìpínlẹ̀ wọn kò jìnnà sí ara wọn, tí Mákindé sì dáadáa wàhálà ẹ̀. Kódà lẹ́yìn ìgbà tí Adeleke tó tún bẹ̀rẹ̀ sí ní jà fitafita, tí ìjà náà le débi pé àwọn ẹgbẹ́ òṣèlú APC, gbogbo àwọn gómìnà wọn ìnáwó wọn fún sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti polongo fún Oyètọ́lá, nínú tí ẹni Mákindé kò yọjú, tó sì jẹ́ pé àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ní Haúsá àti ilẹ̀ Ìjọ, àwọn ni wọ́n ṣàbẹ̀wò sí Adeleke láti ṣàtìlẹ́yìn fún un. Látìgbà náà, ìjà àwọn méjèèjì máa ti gbókun tí wọn kò sì rí parí, ṣùgbọ́n tí ròyìn jáde pé Adeleke ti lọ dọ̀bálẹ̀ gbalaja síwájú Mákindé o, wípé kó ṣàdáríjì òun, kó foríjì òun, òun ti gbà gẹ́gẹ́ bí ọ̀gá òun. Àsìkò tí òun ń jà rìnrìn ìní Adeleke fariwo bọnù nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Rasheed Ọláwálé. Nínú àtẹ̀jáde tí Ọláwálé fi síta lánàá òde yìí, ó ní kò sóòótọ́ ọ̀rọ̀ nínú pọ́gùn òun lọ dọ̀bálẹ̀ fún Mákindé o. Ó ní tó ṣẹlẹ̀ rèé. Ó ní Gómìnà Adémọ́lá Adélékè ó ń gbèrò láti kọ́ ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sí ìlú Àbújá, tó sì ní pẹ̀lú bó ṣe mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ sí ilé ìjọba tiwọn l'Àbújá lọ́dún yìí ni ìyẹn jẹ́ kó ṣàbẹ̀wò sí ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wo bọ́n ṣe kọ́ láti fi ṣe àwòkọ́ṣe ìwé ètò ìnáwó yóò kọ́ fún ìpínlẹ̀ Ọ̀ṣun sí ìlú Àbújá. Ó lásìkò tí Adeleke ṣàbẹ̀wò síbẹ̀ ilé mẹsẹ̀ kan lọ kí Gómìnà Mákindé tóun náà wà l'Àbújá nígbà náà, tó sì láwọn méjèèjì wọ́n jọ sọ̀rọ̀ lórí àkóso ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ìjà tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, tó sì láwọn méjèèjì jọ panupọ̀ pé àsìkò ti tó káwọn fìmọ̀ ṣọ̀kan láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó gbá APC dànù kúrò ní ilẹ̀ Yorùbá. Ó ní kódà àwọn méjèèjì jọ panupọ̀ pé láìpẹ́ yìí àwọn gbọ́dọ̀ pé ìpàdé gbogbo alẹ́ lọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá láti jẹ́ káwọn fìmọ̀ ṣọ̀kan, káwọn sì parí gbogbo ìjà pátápátá tó bá wà láàrin àwọn. Rasheed Ọláwálé ní ó dá òun lójú pé àwọn tínú wọn kò dùn, tí ẹ̀rù ń bà fún bí Gómìnà Mákindé àti Ṣèyí Mákindé ṣe ń wà láfíà ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá, àwọn ló wà lẹ́yìn ìròyìn yìí, tó sì ní kẹ́nikẹ́ni má ṣe dáhùn pé nítorí pé ní tí ìpàdé náà fi parí, Adeleke kò tiẹ̀ tẹríba lásán pé yóò dọ̀bálẹ̀ débi pé yóò dọ̀bálẹ̀ fún Mákindé.